إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله الذي بنعمته تتم الصالحات. نحمده سبحانه ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله، صلوات الله عليه وعلى آله وأصحابه أجمعين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó ní ọpẹ́. Ká dúpẹ́ fọ́lọ́run yìí, ìjọsìn ńlá ló jẹ́. Kọ́lọ́run má ṣe ìjọsìn náà ní èèwọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọba tí a fi ìjọsìn ọpẹ́ fún yìí, òun náà ni ọba tí a wá ní ọba aláforíjì ń pé kó forí ẹ̀ṣẹ̀ wa fi jì wá. A sì ń lọ sábà nípa àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó bùkátà tútúbá, pé kọ́lọ́run ọba náà kó gba tútúbá ẹnì kọ̀ọ̀kan wa. Ọba yìí ni ọba tí a wá ní ọba olùrànlọ́wọ́, pé gbogbo ohun tí a bá ṣe láyé kọ́lọ́run máa ràn wá lọ́wọ́, pàápàá jùlọ èyí tá wà lẹ́nu ẹ̀ tá fẹ́ ṣe yìí. Kọ́lọ́run jẹ́ kí a rí ṣe ní ìrọ̀rùn, kẹsì rí wa gbọ́ ní ìrọ̀rùn, kí àgbọ́yé náà kọ́ kó dé sínú ìgbésí ayé wa àti lílò rẹ̀. Ọba yìí ni ọba tí a jẹ́rìí pé òun nìkan ni nínú ọlá àti ìdẹ̀ra àti ìfi ìjọsìn fúnni. Bákan náà kọ́ ìjẹ́rìí wa ọ̀lọ́ lórí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, kìí ṣe ọmọ Ọlọ́run. Kí Ọlọ́run ọba àlekí ọlọ́wà kó má sẹ́nu kankan wa nù mọ́. Èyí tó jẹ́ ojúlówó ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀, òun náà ni Al-Qur'an, òun sì ni sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀nà tó fi burú jù láyé náà ni ọ̀nà àdádálẹ̀, wípé ohun tí ànábì mú wá mi fẹ́ ṣe é, sì fẹ́ tẹ̀lé, tìfẹ́ inú mi ní í ṣe àti èyí tí èṣù bá rán mi òun mo fẹ́ ṣe. Àwọn kìíní báyìí ńkọ́, àwọn ló burú jù ní ìlànà. Kọ́lọ́ má fi ṣe àdánwò fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ẹnikẹ́ni tí ń bẹ inú ẹ̀ pátá nínú aburú ló gbé wà o, kọ́lọ́n kó là kó nínú aburú náà. Lẹ́yìn eléyìí, àkíyà ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe wípé kí wọ́n kú iṣẹ́, wọ́n sì kú ìgbìyànjú, wọ́n kú ìnáwó. Iṣẹ́ wọn tí wọ́n ń ṣe àti ìgbìyànjú àti owó tí wọ́n ná, Ọlọ́run kó dákun kó ṣe ní ànábọ̀ fún wọn, léyìí tí wọ́n rí èrè ẹ̀ láyé ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama. Nítorí pé àwọn ni Ọlọ́run bá lò ń sábà bí ìmọ̀ rí ọ̀rọ̀ gbé sí etí gbogbo àgbáyé lérí okùn tá wà lérí ẹ̀ yìí.
Iṣẹ́ ládá níṣẹ́ ni tí wọ́n ń ṣe. Ládá tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run má dùn wá lórí rẹ̀. Bàbá wọn tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ kí ó dá fún wọn, kọ́lọ́run kó foríjì wọn. Bá a ṣe mọ̀ wọ́n sí la fi ń ṣàdúrà fún wọn yìí. Èyí tó kù, Ọlọ́run ọba nìkan ni ó máa ń pẹ́. Ọlọ́run dákun, àforíjì tá a tọrọ fún wọn yìí kó jẹ́ ti gbogbo àwa tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n ti lọ. Ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Lẹ́yìn eléyìí, a bẹ̀ Ọlọ́run fún àwọn ẹni wájú wa tí wọ́n gbé ètò yìí báyìí dání, tí wọ́n jẹ́ olùdarí wa lágbolé yìí. Ọ̀rẹ́ tá a fi tí ọ̀wọ̀tọ̀wọ̀ fi dárúkọ wọn, Dr. wa Abdulrahim Shitu Thani. Ọlọ́run kó bá wa dúró tì wọ́n níbi ètò yìí. Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́, kọ́lọ́run kó bá wa lákìsí wọn, kó ṣe iṣẹ́ náà ní ìrọ̀rùn fún wọn jù báyìí lọ, kó bá bù wọ́n láṣìírí láyé ní kọ̀kọ̀ sàárè gbangba alkiyama, ọlá àìpé méjì Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn olùmọ̀ tí wọ́n gba eré okùn yìí báyìí kọjá fi ṣe àlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fáwọn èèyàn, bí kọ́lọ́run kó má dojú àdúrà ti àwọn náà, kọ́lọ́run kó dúró tì wọ́n, kọ́lọ́run kó bá alákìísí wọn. Àwọn tó wá jẹ́ àmójú ẹ̀rọ tí wọ́n gbé ọ̀rọ̀ yìí báyìí dání, tí wọ́n yanjú ẹ̀ lọ́kọ̀ọ̀kan, tí gbogbo ẹ fi ń tàn dáadáa, tóhun náà fi ń jáde dáadáa, kọ́lọ́run má jẹ́ kí ètò ìgbésí ayé tiwọn náà kó dàrú. Ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Èyí tí ó máa jẹ́ àkọlé ọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ tí a wà nínú ẹ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa àárẹ̀ tí Ànábì ṣe tó fi kó láyé àti ikú tó kú pẹ̀lú ìyàǹda Ọlọ́run ọba tó fi bọ́ sí alkiyama. Orí ẹ̀ ni a sọ̀rọ̀ sí. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ó ti wáyé nínú Al-Qur'an, èyàn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo èèyàn pátá wípé àmì báyìí ni ṣùgbọ́n kù ní wa, àti ń pọ́lọ́hun ti kọnfìmí fún wa pé bó ṣe lè wù ká pẹ́ láyé tó, ká gbádùn ayé tó, a kò nà yàn kan, kullu nafsin dha'iqatul maut. Ọlọ́run ní kò sí ẹni tí ò ní tọ́ ikú wò, kò sólú ẹ̀. Gbé mo wáyé mi kú kan kò sí. Bó ṣe lè wù kí owó kó pọ̀ tó, ọlọ́njọ́ kan owó ò lè mú ẹ̀sọ́ sáyé. Bó tilẹ̀ wù kí àlàáfíà ẹ kó wà dáadáa tó, tí kú bá dé, gbogbo àlàáfíà yẹn ó di ọ̀lẹ padà. Bó tilẹ̀ wù kó gbajúmọ̀ tó, kó jẹ́ ọ̀rẹ́ àwọn dọ̀tẹ́ ńláńláńláńláńláńlá, básìkò bá dé, ọlọ, kò sí ohun tó jọ. Apẹ́ nìkan ò káyè, apẹ́ ẹ̀fẹ́ ṣe kí ni kò ká, ẹ̀dá ọkàn máa gbìyànjú ni. Ọlọ́run wá sọ fún ànábì láyé mi ń pé innaka mayyitun wa innahum mayyitun. Ń pé innaka mayyitun. Ọlọ́run ní ìrìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òkú ló padà dà. Wa innahum mayyitun. Àwọn ẹni tí kìí ṣe èèyàn bí rẹ náà, àbí àwọn ẹni tó jẹ́ èèyàn bí rẹ náà, tó ẹgbẹ́ ìgé èèyàn yìí lè yàtọ̀, gbogbo pátá wọ́n ṣe kí ni, wọ́n kù. Ikú ló gbẹ̀yìn ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo apáta mo lá padà sí ọ̀dọ̀ Ọlọ́run tá a kó tẹ́lẹ̀ rí, gbẹ̀ lá padà sí. Ń já sí pé Gbólóhùn pa afẹ́ kú, ó wáyé nínú Qur'an tó kàn fi mí fún wa bí kí ni ikú wà. Ṣùgbọ́n ìgbà wo ni? Ilmu dhalika inda Allah. Ọ̀dọ̀ Ọlọ́run ọba nìkan ní ìmọ̀ ìgbà tá a kò láyé, ọ̀dọ̀ ẹ̀ ló gbé wà. Gbogbo ìgbà tábà wa kò láyé, ee Ọlọ́run, a ní kápá lérí ẹ o, àrí àwa àti èrè Ọlọ́run má jẹ́ okòrò ká fi kó láyé, kó dùn kó dùn ju ohun tó dùn jù lọ láyé ká tó kó láyé náà. Ìfẹ́ èrè Ọlọ́run kó jọba lẹ́mìí wa, ìfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó jọba lẹ́mìí wa, ìfẹ́ àwọn ẹni Ọlọ́run kó jọba lẹ́mìí wa ká tó kó láyé náà. Káwá kó láyé pẹ̀lú gbólóhùn kí ni la ilaha illallah nítòdodo àti tòótọ́ láti inú ẹ̀mí. Kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ǹjọ́ ọ̀rọ̀ kú yẹn ti wà lẹ́yìn pé ànábì ó kù, èyẹ ti wà lẹ̀, ànábì sì nígbàgbọ́ síbẹ̀. Bó ti já sí pé àwa gan kọ́ aláti nígbàgbọ́ sí nínú ọkàn àti àwọn iṣẹ́ tá a máa ṣe kó máa tẹ̀lé bí kí ni òkú ni mí. Ibẹ̀ láti láǹfààní àti ṣe àwọn iṣẹ́ olóore tó pọ̀ ká tó kó láyé náà. Mọ́rin àlọ́wọ́ gan pé mo ṣe ń jáde lọ yìí, òkú ni mí o, mo lè jáde kí n má wọlé mọ́ o. Ẹni pé gbólóhùn yẹn tá a bá sọ tó sì wà nínú ẹ̀mí wa sẹ́, yóò jẹ́ ká máa ṣọ́ àwọn ìrìn wa kọ̀ọ̀kan, ọ̀rọ̀ wa kọ̀ọ̀kan, ìṣesí wa kọ̀ọ̀kan, tí ò ní jẹ́ ká jì sọ́fìn, ká kó sínú nǹkan tí ó yẹ kí a kó sí. Ṣé wá rí ti àárẹ̀? Mo mórí bọ́nú ẹ̀kan ò sí láyé. Tá a bá ń lo oògùn, Ọlọ́run dán oògùn sáyé ni kó máa jẹ́ sábàbí pé ìwòsàn kó lọ. Ṣùgbọ́n pé ò ní ṣàárẹ̀, ẹ̀hẹ́ o, àwáyé má ṣàárẹ̀ kan ò sí, ó ṣe nítorí pé àárẹ̀ fún mùsùlùmí ó ní nǹkan tí ń gbéṣe lára ẹ̀. Ìyẹn ní mùsùlùmí mùmí tó gbọ́ Ọlọ́run bá gbọ́, kò sí àárẹ̀ tí ó ṣe, Ọlọ́run fi máa ń fọ àwọn ẹ̀ṣẹ̀ mọ́ kò nu ara èèyàn ni. Tó fi jásí pé táàrẹ̀ bá ṣìyàn ń gbà mí, kó lè kí yẹn máa sọ gbólóhùn kí ni Alhamdulillah lè kí yẹn máa sọ. Ṣùgbọ́n kí láwa máa sọ, ẹ bá ń wá dòtó náà o, dòtó tó mọṣẹ́ dáadáa ní o, ẹ bá ṣe kinní kan nu, ẹ̀rù kún bà wá. Ọlọ́run sì ń fi àárẹ̀ fi gbọ́n nǹkan nù kó lára wa. Gbé kò wù mí kó wá bá mi pẹ̀lú ẹ̀ṣẹ̀, kí n gbọ́n nù kó lára ẹ̀ láyé pẹ̀lú àìsàn, kó wá bá mi ní mímọ́. Mùsùlùmí tòní ò tí gbàgbọ́ débẹ̀ gbé àwọn àárẹ̀ tí ń ṣe wá o, Ọlọ́run fi ṣe kíni, ó ti àrí pé bá ṣe yẹ bó ṣe kéré ń gbólóhùn tó wá wíwo ní iṣẹ́ ṣíṣe tó bá ṣe ẹ́ sọ Alhamdulillah, ó jẹ́rùsì tó pé fọlọ́wọ́n ọba nìyẹn. Kọ́lọ́n kó sọ̀rọ̀ wá bẹ́ẹ̀, ká má máa lejú síbi àwọn nǹkan tọ́lọ́mọ fi dára lára wa, ká má máa lejú fún mọ́, ká máa lera fún, ká máa lé ọkàn fún. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó ṣe Hajj ti ìdágbére fáyé, ìpadà wá sí Madina rẹ̀, àtó dé Madina, ọ̀kan nínú àwọn sọ̀hábà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe àìsí. Ànábì wa kírun sí lára, wọ́n wá sin onítọ̀hún sí Baqiya, àyè ìtẹ́ tá a máa ń tẹ́ àwọn òkú sí, wọ́n sin síbẹ̀. Ìṣẹ́rípadà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó ní àyè ìtẹ́ yìí báyìí, àyè tá à ń sìnkú sí yìí, níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí ti gbé ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ló ṣẹlẹ̀? Gbọ̀ngàn ìfọ́rí nìyẹn. Bí nǹkan náà ṣe wọlé tọ̀ lójijì nìyẹn, ó wọlé tọ̀ lára yẹ́, kí náà tún ṣe mí báyìí? Ìfọ́rí ló mú ànábì. Ìfọ́rí sáà bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Gbà tó bẹ̀rẹ̀, èyí tí ó fi dẹ̀ wá lẹ̀sẹ̀ ń gòkè ni. Kò wálẹ̀, ń ṣe kí ni? Ń gòkè. Kí ní ibà yèrè bí àwàdà? Báwa náà ṣe ń lọ gan tí kí ní ibà sì ń ṣe mí báyìí?
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó rí pé kò fẹ́ máa rí rẹ̀ dáadáa mọ́. Àárẹ̀ fọ́rí ó wá sọ ànábì di ẹni tí ó yan ìtẹ́ láàyò, bed, ibùsùn ẹ̀, ó sọ̀rọ̀ ẹni tó yan láàyò. Ìfọ́rí mo pé o, ìfọ́rí òun mo pé o, bá a ṣe kọ́ tá a kà nìyẹn. Yóò fi já sí pé kò sí àárẹ̀ kan tọ́lọ́run ọba ò lè fi dányàwó láyé. Kódà tó bá yẹ pé aburú làárẹ̀, aburú làárẹ̀ ni o. Wọ́n lọ́wọ́ ṣe fẹ́ràn Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam, kò yẹ kó fi aburú ìfọ́rí fi kàn án. Ṣùgbọ́n fi wá pé kí ni aburú kọ́, dáadáa ni. Ọlọ́run tó fi ń yá ànábì mẹ́ pé gbogbo nǹkan pátá tèmi Ọlọ́run bá ní, kò sí ohun tí ń lè fi dá yín wò, kò sí ohun tí ń lè fi sọ pé ọba ni mí lórí yín. Ọlọ́run wá gbé ìfọ́rí fún ẹlẹ́mìí máa gba ìfọ́rí ọmọ kéré, ṣùgbọ́n ń jẹ́ kó yé yín pé látara ìfọ́rí náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbà fi bọ́sálì kìyàmà. Ìfọ́rí náà ò filẹ̀ ló fi já sí pé tí àárẹ̀ bá ń ṣe wáṣẹ́, kí a má máa fi ojú fi di àárẹ̀ kan ń pé kò lè jẹ́ sábàbí ikú fún mi. Bá àárẹ̀ bá ń ṣe ẹ̀ láyé, máa nérò tó dá sí Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Tó Ọlọ́run ti dé o, èyí tí òun mi lọ mi mọ́, kó sì máa dọ́gbọ́n palẹ̀ mọ́ díẹ̀díẹ̀. Ó súnmọ́ kó já sí pélé ìbáyìí ńkọ́ o ni ó fi àyè mi fi hàn mí nítẹ́, tí wọ́n sì gbé mi lọ síbẹ̀ tí ń lọ pàdé ọba mi. Jẹ́ àárẹ̀ yìí ńkọ́, ó sọ ànábì dẹni tó yan ìtẹ́ ní ayò, ọba ìtẹ́ rẹ lẹ́ni tí fi ń wá ìtọ́jú nípa àárẹ̀ náà. Wọ́n rìn lọ bẹ́ẹ̀. Àárẹ̀ yìí báyìí sáà ṣe bí ẹni tó fẹ́ fẹ́rẹ̀ díẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tutù fún díẹ̀. Wọ́n wá ní kóun lọ ṣe àbẹ̀wò àwọn ṣùhàdá Uhud. Nígbà tí wọ́n ja ogun Uhud, lógun tó gbóná nínú Islam, àwọn ẹni tí wọ́n kú sójú ogun náà, Ànábì lọ ṣe àbẹ̀wò wọn, ó sì sálámà sí wọn. Àrí ó sì sọ fún wọn pé tó láìpẹ́, wa inna insha Allah bikum lahiqun, àwọn gan láìpẹ́ àwọn abáyé o, àjìnà sí mọ́ ìtì ń rí àwọn sí ìtì ń rí àwọn àmì gbọ́jọ́ náà ṣe kí ni wọ́n ti wà approach súnmọ́ wọn gan. Ọlọ́bẹ̀ wọn wò, ó sì ṣàdúrà fún wọn. Ẹ̀rí wọ́n ṣàdúrà fún wọn. Ìpadà wálé ẹ̀ kìíní yìí tó tẹ̀síwájú, àárẹ̀ yìí ń lágbára sí i. Ó wá di pé ànábì ò lè wá dìde mọ́. Àwọn sọ̀hábà ogun tí wá ń rí àmì gbà, bàbá yìí báyìí àmọ́ rí mọ́, kí ní ṣẹlẹ̀ gan níbi àìmọ́ láǹfààní láti wá kí irun jàmá fún wọn mọ́. Jàmá bí tá a bá dé ìdúró síbẹ̀ ni mo tún padà bọ̀. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye Nípa súnà.
Náà adá ọpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí lórí àwọn ara ẹ̀ tí ń dá láwọn ara ọlọ́kan òjọ̀kan àti àwọn aṣọ ìkẹ́ rẹ̀ tí ń dàbò wá àti àánú. Bí ò bá síbẹ̀, bí ò bá sáànú Ọlọ́run, gbogbo ti dàrú o. Àdúpẹ́ fọlọ́run lórí bẹ́ẹ̀. Kọ́lọ́run kí ó dákun, kó má jẹ́ kí a rí àìní nígbàgbọ́ sí mọ́nú gbèsè ayé. Ọlọ́run má jẹ́ á ní láéláé táfi kó láyé náà. Kọ́lọ́run jẹ́ kú sí gbólóhùn la ilaha illallah, kó wá ṣe wá lẹ́ni tó ní ìgbàgbọ́ pé gbogbo ohun yòówù tó lè dé bá mùsùlùmí láyé, mo fẹ́ ṣe Ọlọ́run ọba ńkọ́, òun ló ṣáájú. Tọ́lọ́run bá fẹ́, kò lè ṣe é ṣe. Kọ́lọ́run kò ṣe wá bẹ́ẹ̀. Kọ́lọ́run kó bá wa kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tọ́lọ́run ló ń sábàbí oríire fún wa nìyẹn, tó gbẹ́sìn wa, ó ṣàlàyé ẹ̀sìn náà fún wa, ó yànnà náà, gbogbo ẹ mọ́, ó mọ́, ó mọ́ yékéyéké. Kọ́lọ́run kó dúró tẹnu kọ̀ọ̀kan wa o. Kọ́lọ́run kò ní fi wá rẹ̀ báyìí. Níbi ọ̀rọ̀ tí a ń bá lọ fúnra wa nípa àárẹ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àárẹ̀ yìí báyìí wá bu ànábì gán ọkọ̀já bẹ́ẹ̀. Àwọn sọ̀hábà wọ́n wá péjọ sí masalasi, ẹ̀rù tí ń ba gbogbo wọn pé à wọ́n wọ́n lára yìí ṣe wá jẹ́ gan tó fi ń lọ báyìí. Ibi tí ànábì ti wá ń gbọ́ ohùn àwọn tálẹ́ àwọn ilé yẹn, àwọn náà sọ̀hábà rẹ̀ ni wọn, wípé ọ̀rọ̀ ẹni ṣe wọ́n ní àánú, bí kìí náà ṣe ṣe ẹgbà ó bọ́ sí ọ̀rọ̀ ìnira fún wọn díẹ̀ náà fi ń péjọ náà ń sọ ọ̀rọ̀ nípa rẹ̀. Ànábì yìí ó fẹ́ dìde, kò lè dìde. Ali ibn Abu Talib àti Fadil ibn Abbas, Ànábì wa mú àwọn méjì, ó fà wọn mọ́ra. Àwọn méjì náà gbé Ànábì wa Muhammad dìde sallallahu alayhi. Ìfọ́rí mú pé ó ìfọ́rí ó dá Ànábì dùbúlẹ̀. Gẹ̀mọ́ nǹkan ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ọba àrà lọ́lọ́run. Ẹlòmíì wá ń gbà mí sẹ́, àárẹ̀ mi ò mú lọ́rẹ̀ tó lágbára, ṣùgbọ́n ikú ẹ̀ ò gbàbẹ̀ lọ. Ẹlòmíì ó wà, àárẹ̀ mi yóò mú láàrẹ̀ tó lágbára gan, ṣùgbọ́n kò ní kọ̀ fún pé kó má jáde. Ṣùgbọ́n ìfọ́rí, bó ṣe mọ́ ń gbólóhùn tí mo sọ lẹ́ẹ̀, bó ṣe mọ́ ní gbólóhùn, ó dá níbi dùbúlẹ̀ pátápátá, gbogbo iṣan rẹ̀ ó dẹ̀. Ọlọ́run ọba ó tóbi o, Ọlọ́run tóbi gan, Ọlọ́run tóbi, títóbi Ọlọ́run. Ànábì ò lè dìde mọ́. Yá Ali àti Fadlu Ibn Abbas, àwọn ló gbé ànábì dìde. Ànábì wá wà láàrin àwọn méjì tó fi ọwọ́ fi kọ́ wọn ní ọrùn, wọ́n fi gbé ànábì Muhammad lọ sallallahu alayhi wa sallam lọ síbò sínú masalasi. Àrè bàtà dé masalasi, ànábì wá ó jókòó sí mímbàrí ẹ̀, èrè mímbàrí ẹ̀, ó jókòó sí rí ẹ̀. Gbà tó jókòó sí rí mímbàrí ẹ̀, kódà ṣáájú ilé ẹsẹ̀ gbàdíkì náà tó mú ànábì tán, tó mú tán ni o, tí ò rí rẹ̀ mọ́. Alágbé wa ń làágùn, ó wá tọrọ lọ́dọ̀ àwọn sọ̀hábà bí kí ni kọ́ mú akèrègbè tó tóbi díẹ̀ kúnkún omi ẹ̀ kí wọ́n pọ́n lọ́nà àrà méje kan dá sóhun lérí sallallahu alayhi wa sallam. Ibi tí kí nàbí lágbára tó, àwọn mú akèrègbè wọ́n pọ́n mi sínú ẹ̀, àwọn dá sí ànábì Muhammad lérí sallallahu alayhi wa sallam. Ìfọ́rí náà sẹ́, ó fa ìgbónára, ìgbónára náà ò jẹ́ kó rí rẹ̀ mọ́. Àṣé tó mọ́ bá ń gbóná nínú omi la máa ń gbé sí, la máa ń bomi sí lára, lára ó fi mọ́ tutù wá ká tó wá bù lóògùn. Ìgbà tí wọ́n dàmí náà sí ànábì lérí, Lọ́yẹ̀ ṣe wà rí rẹ̀ díẹ̀ ló fi láǹfààní àti wà láàrin ta ni Ali pẹ̀lú Fadil bin Abbas, láfi gbé bẹ́ẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sí kíni ní mímbàrí. Ìgbà tó bọ́ sí ní mímbàrí náà, àwọn sàhábà ti péjọ, wọn ní ká súnmọ́ òun. Níjọ́ náà ó dúpẹ́ fọ́lọ́hun, ó sì yìn Ọlọ́run, òun náà jáde dáadáa mọ́. Ní wọ́n sọ fún àwọn tó súnmọ́ jọ́ náà lọ́hùn, wọ́n ṣàdúrà fún ọlákọ̀ọ́kọ́ bí kíni hafizakumullah, nasarakumullah, thabbatakumullah, ayyadakumullah. Wọ́n ní Ọlọ́run ṣọ́ yín o, ìṣọ́ o, ìṣọ́ kó ń bi aburú ẹ̀mí ara yín àti aburú àwọn ọ̀tá àti gbogbo aburú tí ó bá kàn yín láyé tẹ́ fi ní rí Ìsìláàmù ní Ìsìláàmù mọ́. Ọlọ́run ó ṣọ́ yín bẹ́ẹ̀ o. Ọlọ́run ó sì tì yín lẹ́yìn lórí àwọn ọ̀tá yín. Aṣíwájú rere nìyẹn o, aṣíwájú rere òun nìyẹn. Gbàrà tán ti fi ẹ́ jọ̀gá gbogbo ilé iṣẹ́ pátá, kìkìdá ìpè ní èpè èpè. Ẹ̀kọ́ṣẹ́ Ànábì wa Muhammad, ìgbónára, ilé kókó, ìfọ̀gáhàn, ànábì ṣe bẹ́ẹ̀. Ẹni ohun tí ń sọ, hafizakumullah, nasarakumullah. Ìwọ ọ̀bá gan lára tọ́lọ́hun kádàmí kárẹ̀ kó ṣe ẹ́. Gbọ́mọ bá tẹ̀ ṣe nǹkan kan tí wọ́n fẹ́ kù díẹ̀ káàtó, mọ́ ṣe pé fún bóyá àárẹ̀ tó ta rẹ̀ bọ́sálì kìámà nìyẹn. Bẹ́ẹ̀ lọ́hùn fún, ṣàdúrà fún, ó súnmọ́ kó já sí pé gbogbo oore tí kò ṣe fún ẹ ńgbà tó wà láyé, bó bá bẹ Ọlọ́run ọba fún, èyí tó ju oore náà lọ ńkọ́ yóò ṣe lẹ́yìn yẹn tí ládùn mọ́ abẹ́lẹ́ kìyàmà tó máa jẹ́ ẹ̀san ìbínú tó gbé mì, tó wá sọ ìbínú náà di ìdùnnú tí àdúrà rẹ̀ fi ń jáde lẹ́nu ẹ̀fọ́ ọmọ náà ń pé ó ṣoríire, ò ní ṣubú dànù, Ọlọ́run oṣù ẹ wọ́n yọ ọmọ rẹ̀ tó ṣe fún kẹyìn. Ọlọ́run wá gbàdúrà gbẹ̀yìn yẹn, ó gbà á lérí ọmọ náà lẹ́yìn àyìnmọ́yé ọdún tó ti ń tọ́mọ bọ̀ tọ́lọ́run ò ní kò rọ́mọ tọ́. Gbólóhùn gbẹ̀yìn yẹn pòun ló padà yí gbogbo ẹ̀ padà sí dáadáa nu sàárè lọ́wọ́ ní gbogbo èrè tó yẹ kó jẹ láyé ńkọ́, Ọlọ́run wá níbi tó yẹ làgbèdè dúró rẹ̀ lẹ́yìn pò tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba. Ládọ́ máa gba ẹnu sàárè, ìkẹ́ ọmọ abẹ́ ẹnu sàárè, ìyá kan báyìí ò ní tọ́ sí ẹ mọ́. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀ka ṣe làákàyè kákọ́ ṣàdúrà mi eléyìí báyìí. Já nàbì àdúrà tó ṣe fún wa nìyẹn. Wọ́n ní nasarakumullah, thabbatakumullah, Ọlọ́run ọba yóò fi ẹsẹ̀ yín àti gbólóhùn ẹnu yín fi rinlẹ̀, ẹ ní yapọ̀ ẹnu síra yín, gìgísẹ̀ yín yóò sì ní yẹ kó lè gbólóhùn la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Wa ayyadakumullah, Ọlọ́run ó sì máa wà pẹ̀lú yín, kò ní fi yín lẹ̀ gbà tó yẹ ká sì ní òdodo. Ànábì ṣàdúrà yìí báyìí fún ọ níjọ́ náà lọ́hùn. Ànábì wa ní gbogbo ẹnikẹ́ni tí ẹ bá rí mùsùlùmí, ẹ jẹ́ kó yé ń pè mí Ànábì wa Muhammad o, mo ń sálámà sí o, ẹ̀rí mo yẹ kí ni mo ń sálámà sí. Gbàtí Ànábì tó sọ̀rọ̀ yìí báyìí ńkọ́, ó wá kì wọ́n nílọ̀, ó kì wọ́n lọ̀ nípa àwọn tani, àwọn Yahudi àtàwọn Nasara. Ànábì ní kí ni ká má gbà wọ́n láyè, káyè kí ni ká má gbà wọ́n láyè kankan, nítorí pé gbogbo ọ̀nà tá fi da ẹ̀sìn rú máa ń lọ́wọ́ làwọn ń ṣánà. Walan tarda ankal yahudu wala nasara hatta tattabi'a millatahum. Qur'an ló sọ bẹ́ẹ̀. Yahudi àti Nasara wọn à ní yọ́nú sí ẹ láyé àti láyé. Níjọ́ tó bá ké hallelujah, níjọ́ náà náà padà yọ́nú sí ẹ, ó dára wọn nìyẹn. Níjọ́ tó bá ń kó problem ló bá wọn ní ṣọ́ọ̀ṣì pé ẹgbà wá, ẹgbà wá, ẹgbà wá, ó dára wọn nìyẹn. Ànábì ní ẹ má fún wọn láyè o, ẹ̀mẹ́sìn dáadáa, ẹ̀sìn nìkan lọ́nà. Ànábì ṣe kí ni, ó sọ àsọsílẹ̀ yẹn fún wọn ní ìjọ náà lọ́hùn. Wọ́n tún wá sọ pé Ọlọ́run ọba ọba àlékiọlá Ó lé àwọn Yahudi àti àwọn Nasara, ó lé wọn jìnnà kó nu kẹrẹ̀ sábà ìwà tí kò da tí mìíràn, ìwà olúwa tó dá tó tí ò da. Àwọn Nasara ń ti wọn, àwọn ń sin Ọlọ́run ọba pẹ̀lú àìmọ̀, wọn ò wá mímọ̀ fi sin lọ́hùn. Àwọn Yahudi ń ti wọn, àwọn mọ Ọlọ́run ọba, ṣùgbọ́n wọn fi mímọ̀ náà fi sin lọ́hùn. Ihun tó sọ wọ́n di kí ni aláburú nìyẹn. Irúfẹ́ ìròyìn méjèèjì yìí báyìí ńkọ́, a gbọ́dọ̀ rí kó wà lára mùsùlùmí kan láyé, yóò dára wọn lẹ́ẹ̀kan náà. Ànábì tó wá sọ fún wọn pé àwọn tá a wí báyìí ńkọ́ o, tẹ́fi dẹni tọ́lọ́run lé jìnnà kó nù kẹ́, ittakhadhu qubur anbiya'ihim masajid. Àwọn làwọn ẹni aláburú tí wọ́n sọ sàárì àwọn ànábì wọn, wọ́n sọ di àyè ìbùjọsìn. Ló fi já sí pé èèwọ̀ ni ká máa sin òkú sínú mọ́sálásí, èèwọ̀ ni. Bó tilẹ̀ òkú ń tọ̀ ń kó náwó tó, kó gbajúmọ̀ tó, kó níyì tó, ǹjọ́ bá kú, ẹ gbé lọ sí tí àwọn mùsùlùmí kẹ́ lọ sí síbẹ̀. A kì í sìnkú sí mọ́sálásí. Bákan náà, a kì í sìnkú sílé. Ẹgbẹ́ lọ kíní kẹlọ, ẹgbẹ́ lọ, wọ́n ti ń pè é tẹ́kẹ̀ lọ sí sílé. Tẹ́ bá ń sìnkú sílé, irú ilé bẹ́ẹ̀ ńkọ́ kì í ṣàyè tó yẹ kẹ́ ẹ tún yan náfìlà mọ́. Ká má bàa fi ìṣesí wa fi ju àwọn Yẹ̀húdí pọ̀ láwọn Ànàsọ́rá. Àwọn ìṣesí bẹ́ẹ̀ ńkọ́, òun ní sọ̀yàn di ẹlẹ́bọ. Bí ìbá ń bẹ́ kíni ara òkú ni kíni òun kírun sí, ó ti ń tọrọ nǹkan lọ́dọ̀ kíni, lọ́dọ̀ òkú nìyẹn, àbí òkú yẹn ló ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Yàrá bí nǹkan ó kì wọ́n nílò ẹ̀, àní gbogbo ohun tó lè ba àkídà wọn jẹ́, ó lé wọn kó mẹ́. Ẹ̀ jẹ́ àwọn àsọsílẹ̀ ìgbẹ̀yìn tí ń sọ kíni tó fi ń kò ní láyé náà. Nígbà tí àárẹ̀ náà tó bò mọ́lẹ̀ tán, àárẹ̀ yìí báyìí ń lọ bí pé kò fẹ́ máa gbọ́ ẹ̀bẹ̀. Débi pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ̀rọ̀ yìí báyìí fún Abu ṣe, ó wá sọ fún Ali ibn Abu Talib àti Fadil ibn Abbas ń pé kí wọ́n gbé òun padà ó di inú ilé. Nígbà tó wọlé, ó bọ́ sí ayé ẹ̀ padà. Ṣùgbọ́n nígbà tó yìí lọ bí tó fẹ́ lọ sẹ́, Maimuna ìyàwó rẹ̀, òun ló ní tú òrùn pípín, èyí táwà yìí pín lónìí tàdà ọgbọ̀ ẹ̀rú, ó ní tú òrùn pípín. Ó wá ń tọrọ lọ́dọ̀ ẹ̀ pé kí ni ǹjẹ́ ó lè yọ̀ǹda fóun kí wọ́n tọ́jú òun nínú yàrá Aisha tó jẹ́ ìyàwó kékeré fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Maimuna sì gbà fún. Àwọn obìnrin òní kọ́ láyé, ọlọ́mọdé mọ́, ọlọ́mọdé kíkíní kan, ẹ̀kọ́ lélẹ́yìí báyìí o. Ẹ̀kọ́ ń bẹ́ kí ni tàbá ń bẹ láyé, ẹ̀mí ìgbé ayé fúyẹ́, ẹ̀mí ń pè mí ǹjẹ́ nǹkan kan ọgbọ́dọ̀ wà fún yàn níbi ìmọ̀ fọwọ́lẹ̀ ń bi àwọn nǹkan kan. Ẹlòmíì di ayé mú gan, kó tó rí nǹkan kan kún, ó di ìdẹ́kan náà ní ẹ̀hún inú dúdú, kó tó rí nǹkan kan kún, kí ni ń ṣe ọ̀ ní gbogbo tó ẹ̀ nǹkan kan ṣe mí, ọ̀yà má bímọ kọ́mọdé kúkú ẹ̀ bẹ́ẹ̀ títí kẹfì rọ́nà àbáyọ sọ̀rọ̀ ẹ̀. Ọ̀nà àbáyọ ní pé kí ni lọ kún fún bẹ̀rẹ̀ lọ́hùn lẹ́ẹ̀kan náà ní gẹ́lẹ́. Ẹ̀mí ìjẹ́ni Ọlọ́run ọba ńkọ́ ó wà pọ̀ láwọn eléyìí. Ó yọ̀ǹda lẹ́ẹ̀kan náà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lọ́fi gbé Ànábì lọ sí kíni nílé Aisha. Ìbẹ̀rẹ̀ tí wọ́n tọ́jú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kìíní ìbáyìí sá lágbára sí, kìíní lágbára sí inú wá dín pé Ànábì ńkọ́ kò lè dúró fún ma kírun mọ́. Kí ló wá ṣe? Wá ní kí Abubakar radiyallahu anhu kó bọ́ síwájú kó kírun fáwọn jama, torí pé ìgbà kan rẹ̀ táwọn jama dúró dé Ànábì títí pé yóò jáde, kò jáde. Ànábì wa ní àwọn tàlú àwọn jama wọ́n ti kírun, wọ́n ní wọ́n ti kírun. Ànábì fẹ́ dìde, kò lè dìde. Wọ́n ti yá, ó ṣe sàádìí ẹ̀, wọ́n ti kírun, wọ́n ní wọ́n ti kírun. Wọ́n fẹ́ dìde, kò lè dìde. Wá di pé wọ́n sọ fún Abubakar àbí Aisha bí kò sọ fún bàbá ẹ̀ kó bọ́ síwájú kó kírun fáwọn jama. Tá a bá ń jọ́gà láyé, máa ní àrólé lẹ́yìn.
Tó máa fi àwọn nǹkan fi hàn án ń pé yìí bí báyìí ni máa ń gbé, tó bá yẹ kó ń bẹ nǹkan ó dàrú, bí báyìí lè báyìí máa ń gbé, tó bá yẹ kó ń bẹ nǹkan ó dàrú. Ní nínú àwọn ọmọ tó bá bí, bàbá má lè mọ́ ọmọ mọ́ nítorí ijọ́ tó kó láyé lójijì. Fi ètò ayé fi hàn ọmọ, bó ṣe ń tó àwọn nǹkan gbà fi hàn ọmọ yẹn, pè wọ́n sọ wọ́n dìmùlẹ̀ ọ̀rẹ́ nítorí ọjọ́ kú. Ikú àsìkò òye nìkan sí o. Àmọ́ náà àwọn ọmọ náà bá fọwọ́ rí wọ́n fi kọ́ wọn sẹ́, wọ́n fẹ́ gbọ́ nǹkan tí yẹn ń sọ mọ́. Èèyàn kọ́ ni mò ń sọ fún ẹ̀hún. Jẹ́ kọ́ ọmọ kó fẹ́rẹ̀, jẹ́ kí ọmọ kó gbọ́ tiẹ̀, kó gba tiẹ̀. Gbogbo àwọn wàsáìl, àwọn àtẹ̀gùn tó lè gbérí ẹ̀ tó fi débi pé kọ́ ọmọ kó gbọ́ tiẹ̀ lọ́wọ́ lo ìsọ ogun o, ìsọ àṣírí o. Níbi títọ́ tí Islam sọ mékíyàn tọmọ mọ́ ń sọ o, mọ́ lé àwọn ọmọ jìnnà sí ẹ o. Ẹ̀kọ́ ẹ̀ là ń kọ́ lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ó ti ní Abubakar ń bẹ, ìwọ mọ́mù gan ní mọ́sálásí, gbìyànjú kó ní àrólé níjọ́ tí nǹkan ó ṣẹlẹ̀. Òun láti rí, àmọ́ tí ń bá kó ń bẹ̀ gbogbo ẹ̀ ó dàrú. Ìjọ ọ̀rọ̀ ní kó mẹ́ kọ́lọ́hún kó dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ Abubakar òun ní Ànábì sọ pé kó bọ́ síwájú kó kírun fún àwọn jama. Abubakar ṣe kí ni? Òun ló kírun fún wọn. Kíní ń tẹ̀síwájú nígbà tó kíyàn bò ṣe tó tẹ̀síwájú, àárẹ̀ náà mú kò máa rí rẹ̀ mọ́, wọ́n tẹ̀síwájú tẹ̀síwájú, èrò míì dé bá wọn. Àwọn jama tó sáfù, Ànábì yóò jáde kò jáde, yóò jáde kò jáde, ó ṣírí dó báyìí nígbà jama ti tó sáfù dáadáa. Ọlọ́run á fún lágbára díẹ̀, ó dìde. Gbogbo ohun tí mo sọ yìí ó lọ́jọ́ àti mo fi ń gé bẹ́ẹ̀. Ó dìde, ó sáàrá bàbà, ọwá wọn rí pé Ànábì dìde, ó súnmọ́ Abubakar radiyallahu anhu, ó wá bọ́ sí kíni, sí ẹgbẹ́ òsì ẹ̀, wọ́n fi ń jẹ́ imam. Abubakar dẹ̀fẹ́ fàṣẹ́yìn náà kó dó sáyẹ̀. Nígbà gbé kíni Ànábì ló padà kírun náà fún wọn ní ìjókòó. Ìbẹ̀rẹ̀ tó sọ sọ bá mi kíni káwọn náà kàṣe nǹkan jókòó fi kírun lẹ́yìn dìtò wọn, wọ́n á jókòó fi kírun lẹ́yìn. Ìyẹn jẹ́ ìrun ìkẹyìn tánàbì kí tó fi wọnú lé báyìí. Ọ̀tàn apá òkà mọ́. Àwọn jàmáà wa wọlé, àwọn wà nábì gbàtán wọlé bí kí wọ́n máa ṣe ọlọ́jọ́jọ́ èèyàn, àánú èèyàn kò fẹ́ bá mọ́. Ànábì á ní kí gbogbo wọn kí wọ́n ṣe kíni kán jìnnà sóhun. Gbà tó sọ bẹ́ẹ̀ ní ọjọ́ lẹ́ndì kìíní dàrú pátápátá. Ẹni tí ń jọmọ ìyá Abdulrahman tọmọ ìyá fún Aisha wá wọlé tọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nábì wà ní dùbúlẹ̀, kò lè sọ̀rọ̀ mọ́, ọ̀rọ̀ náà já mọ́. Òun tó ń wá gbóní dání. Aisha wá ṣàkíyèsí pé Ànábì ń wo orí náà, kọlọ̀njá níyàwó tó níra káyì bí tí ń wo orí náà, ó rí pé orí ní ń wà Ànábì jẹ. Ó wá ṣe orí sórí oní bẹ́ẹ̀ ni, ó wá gbọ́ lọ́dọ̀ kíni ọmọ yẹ, ó wá fi yín ẹ̀ fi tẹ̀, ó fi tọ́ fi pò ó fi yín tẹ̀ dáadáa, ó wá gbé sí ẹnu Ànábì wa Muhammad sallallahu alaihi fi ròní náà. Wọ́n yẹ pé ìtọ́ ìgbẹ̀yìn tó ti ètò Aisha ní tọ́ tí ó wáyé láàrin pẹ̀lú Ànábì tó fi sálì kìyàmà, yàtí tó ẹ̀ ló kù mẹ́nu kẹ́yìn ó sálì kìyàmà. Wọ́n jẹ́ orí náà bùṣe, Abdulrahman pápá ṣe gíní, ó jáde kó ń bẹ. Aisha wá gbé eré Ànábì, ó gbé sí igbáyà rẹ̀. Ibẹ̀ ni wọ́n wà. Ànábì wa nawọ́ ń pé la ilaha illallah illa rafiqil a'la. Gbé kí ni kò sẹ́nìkan tó yẹ ká sì mọ́ ọ́sọ́ lẹ́mẹ̀ta. Pé kí ni àwọn oníṣọ́tọ̀ bá ti tòun tó dáhùn. Ìlànà bí wà ní bá bọ́lá rẹ̀ ó dal kìyàmà. Ààrẹ fọ̀rí ní sábà tó ń bọ́ sálì kìyàmà. Bàtà nábì tí ó kú, Aisha pé Abubakar ó wọlé onípa nábì ti kú. Ọkàn dára bó ni ó kìsì fún un. Ń gbé dé ànábì kó ẹ̀kan tó kú náà ní òní kúkú mi mọ́. Ó wá jáde sáwọn jàmá Gbogbo ẹnikẹ́ni tí bá ń sin ànábì, ànábì ti kú o, ṣùgbọ́n tí bá ń sin Ọlọ́run ọba ńkọ́, Ọlọ́run ọba nìkan lọ́ba alààyè tí ò ní kú. Ṣùgbọ́n Umar òun yarí pé ẹni tó bá sọ òun gèlè rí bọ́lẹ̀. Gbà tí Abubakar sọ bẹ́ẹ̀ bù ṣe ń kọ́ wá kí ni wà má Muhammadun illa rasulun qad khalat min qablihi rusul afa immat. Ọwọ́ káyà ẹ̀ ń jọ náà. Gbà tó ká ni Umar ṣẹ̀ṣẹ̀ wá gbàgbọ́ pé ànábì ṣe kí ni, ànábì kú. Wàhálà dé ní Madina, wàláhì gbogbo ẹ̀ dàrú complain pa ànábì lọ. Kọ́lọ́wọ́n bá láàánú jùlọ kó dákun alkiyama, Ọlọ́run jọ dá fún gbogbo wọn látòkè délẹ̀. Ikú ànábì nìyẹn o. Gbogbo apátápátá ní ká kẹ́kọ̀ọ́ lára ikú yìí báyìí, ká fi ohun fi ṣe Ọ̀yọ̀ kan káyé wa kó lè bá fi jókòó, kó lè bá fi tùbà kó tó ṣe. Kódà àwọn sàhábà ǹjọ́ náà sọ ǹjọ́ náà kí ni àyà náà táwọn gbọ́ bí ìgbà ń pé àwọn ògbó láyé tàwọn rí ni. Quran kalamullah kalamun jadid, ọ̀rọ̀ tuntun ní gbogbo ìgbà, kò ní kókó láyé àti láyé. Quran kọ́ ká fi ṣe ẹ̀kọ́ tí ó wà nù ìtàn yìí báyìí nǹkan, ká mú lò ní gbèsè ayé, ká má fi ṣe àwàdà, ká má fi ṣeré, ká fẹ́ràn àwọn ìyàwó wa, ká fẹ́ràn àwọn ọmọ wa, ká fẹ́ràn àwọn jàmá, ká fún àwọn mọ́ra bó ṣe kí á fa àwọn mọ́ra, ká sì kẹ́kọ̀ọ́ pé kí ni kò sí àìsàn tí ó lè fi sábà bí kú sálì fún wa sálì kìyàmá. Ọlọ́run dákun abẹ́ o, èyí báyìí mọ́ ṣe ní àṣemọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله.